Bàbá lọ́ọ̀yà, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí kò lọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run ò rí bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí ṣe rí.
Kí ni tó ṣẹlẹ̀? A fẹ́ káwọn ará lè mọ̀ kí ló dé tí ò wá.
Ní tí ò jẹ́ kí Ta Ọlọ́run wá sí kóòtù ni pé Black Maria tó ń gbé àwọn inmates bọ̀ wá sí kóòtù, ó ní accident ní ọjà ọba láàárọ̀ yìí, to the extent pé ó claim life èèyàn mẹ́rin. So to the extent pé àwọn èèyàn gan protest, wọ́n bẹ̀rẹ̀ sí ní fọ́ gíláàsì mọ́tò yẹn, wọ́n fẹ́ attack àwọn inmates, àwọn prison warder. Ọlọ́run ló yọ wọ́n, ló ní kán tètè evacuate gbogbo àwọn inmates wọnú police station ọjà for safety purpose. Then nígbà wọ́n tún kó ń bẹ̀, wọ́n náà tún dé Niger again, wọ́n tún ní mọ́tò yìí, correctional center tún ní fault, ó tún ní accident again. So that needs to tell us wípé ọ̀rọ̀ tí wọ́n sọ lọ́jọ́ kìíní àná pé ìbínú Ọlọ́run, ká tètè máa tọrọ àforíjì fún Ta lọ́lọ́run lọ́dọ̀ Ọlọ́run, because ó ṣe jẹ́ èní yìí tó yẹ kó wà ní kóòtù kó sọ pé, "Ah, àwọn lọ́ọ̀yà mi ni ó èmi."
Ṣe rí lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run, àní wí bẹ́ẹ̀ kà kú bẹ́ẹ̀ o. Téèyàn ó bá jọ sàká, kó jọ sàká; tí ó bá jọ soko, kó jọ soko. Lọ́ọ̀yà kan sọ̀rọ̀ tẹ́mi dẹ́ expect pé ibi tí òye yé wọn dé, kò yẹ kí wọ́n sọrú ọ̀rọ̀ tán sọ yẹn. Ẹ̀yin ní màá play fídíò yẹn tẹ́yin náà rí. Ẹ̀yin ní kí wọ́n mọ bá Ta lọ́lọ́run bẹ̀bẹ̀ o, torí kó dàbí ìgbà pé Ọlọ́run ń bínú sí Ta lọ́lọ́run. Kí ni nǹkan tó fà tán ṣe sọ̀rọ̀ yẹn? Wọ́n ní ìgbà tí wọ́n ń gbé Ta lọ́lọ́run bọ̀ ní court, ní pé mọ́tò tí wọ́n fi gbé Ta lọ́lọ́run, pé mọ́tò yẹn l'accident, ó claim life èèyàn mẹ́rin. Ẹ máa di ọ̀rọ̀ mi o, mi ò mọ mentality àwa black people, mi ò mọ ibi tá a máa ń ronú sí o. Wọ́n tún wá ní wọ́n fẹ́ lọ fi mọ́tò míì gbé, pé mọ́tò yẹn tún l'accident again. Lọ́ọ̀yà yẹn wá fi ọ̀rọ̀ yẹn kọ́, ó fi ọ̀rọ̀ yẹn kọ́ Ọlọ́run lọ́rùn pé ibi tẹ́ẹ̀tì mọ̀ pé Ọlọ́run bínú sí Ta lọ́lọ́run nìyẹn. Ẹ wá jẹ́ kí n fún lọ́ọ̀yà yẹn ní analysis, torí àwọn lọ́ọ̀yà tí wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú Ta lọ́lọ́run tẹ́lẹ̀ nínú kó ṣe déédéé pé àwọn gangan ń dákún ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Tán bá náà fẹ́ gba bail Ta lọ́lọ́run, ẹ mọ̀ tún sọ yìí pé ẹ ó tún kù kínní kan tẹ́ fẹ́ ṣe. Tán bá ní pé kí wọ́n fi Ta lọ́lọ́run, which means ẹ̀yin lọ́ọ̀yà yìí gan ẹ̀ ń ṣe èyí tó pọ̀ tẹ́ fẹ́ fi sọ àwọn àáfàá lọrin lẹ́nu, torí àwọn Làbíbù Lágbàjì, Alifulani, Babambariga and the host of others, àwọn people yẹn ti jẹ́ kó yé wa lórí net pé inshallah bìkúdúrà tilẹ̀ àwọn máa fi Ta lọ́lọ́run lẹ́bọ̀. Ó dàbí gbà pé yín ń dákun. Kí wá ní mentality lọ́ọ̀yà láti sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn wípé ó dàbí pé ẹ Ọlọ́run ń bínú sí Ta lọ́lọ́run? So lọ́ọ̀yà, ẹ wá gbọ́rọ̀ tẹ́ sọ o. Ọlọ́run ń bínú sí Ta lọ́lọ́run, ó dẹ̀ ti torí pé òun ń bínú sí Ta lọ́lọ́run, mọ́tò l'accident, ó lọ pèèyàn mẹ́rin. Ẹ dúró, irú mentality wo nìyẹn? So definitely nísìn Ọlọ́run gọ̀ débi wípé kò lè dá Ta lọ́lọ́run pa láì bá lọ fi tiẹ̀ kò báwọn ẹni ẹlẹ́ni pé, ah, oh my God, irú mentality wo nìyẹn? Ọlọ́run bínú sí Ta lọ́lọ́run, mọ́tò Ta lọ́lọ́run l'accident, ó wá lọ pè èèyàn mẹ́rin. So Ọlọ́run ò lágbára láti dáhùn di Ta lọ́lọ́run, láti dápa Ta lọ́lọ́run láì bá ṣe wípé mọ́tò tó ń gbé bọ̀ ó lè pè èèyàn mẹ́rin. Irú àwọn tí mọ́tò bá pa èèyàn tiwọn, so ojú wo lẹ fẹ́ jẹ́ ká máa fi wo Ọlọ́run ọba pé, ah, Ọlọ́run, àwa kọ́ la sí ọ? Ó wá sì torí pé o fẹ́ bá Ta lọ́lọ́run wí lásán, ó wá lọ fi mọ́tò wá l'accident, ó lọ pè èèyàn mẹ́rin. Ah, lọ́ọ̀yà, lọ́ọ̀yà, ẹ já bẹ̀rù Ọlọ́run lórí gbogbo nǹkan tá a bá ń ṣe. Ẹ já bẹ̀rù Ọlọ́run lórí gbogbo nǹkan tá a bá ń ṣe. Yàyà Gàmbàrí, ó mọ́ Ọlọ́run ọ̀sọ́fà, ó bu, ó nítorí pé ẹsẹ̀ rẹ̀ tóbi fàǹfà làwọn ìṣẹ̀lẹ̀ àbí kí lórúkọ ẹ̀, ó ní torí ẹ̀ ni wọ́n ṣe wọ bàtà. Ọlọ́run ò bínú kó pa Yàyà Gàmbàrí ńgbà náà? Boko Haram ń jíyàn gbé, wọ́n ń pààyàn. Ìjà tí wọ́n ń jà sí ní Israel àti Palestine kọ́ ni wọ́n ń pa àwọn ọmọ kéékèèké, wọ́n ń jà. Ọlọ́run fọwọ́ lẹ́rán, ó ń wò. Ọlọ́run ò bínú. Ta lọ́lọ́run, defamation of character tí nítorí pé ó ya Quran, Ọlọ́run wa ń bínú. Níbo ni thinking wa ń lọ? Níbo ni thinking faculty wa dorí kọ?
Èmi ò dá sí ọ̀rọ̀ ẹ̀sìn ò bọ̀, ẹ jẹ́ ká sọ nǹkan tá a bá máa sọ ní public. Àwọn IPOB terrorists, àwọn yẹn wọ́n ń pààyàn nílẹ̀ Ìgbò, àwọn tí wọn ò mọwọ́, tí wọn ò mẹsẹ̀, tí wọn ò mọwọ́, tí wọn ò mẹsẹ̀ ni wọ́n ń pa. Ọlọ́run ò bínú torí ìyẹn. Níbo irú ẹ, báwo la yẹ máa ń ronú ná? Àwọn Boko Haram, wọ́n ń jiyàn gbé, Ọlọ́run ò bínú. Àwọn tó dìde tán tán kírun tán nísìnyí, wọ́n kírun tán, wọ́n dìde kúrò wájú Ọlọ́run, wọ́n bẹ̀rù Ọlọ́run, wọ́n mú onímọ̀rúwá, wọ́n lù, wọ́n ba mọ́rúwá ẹ̀jẹ̀, Ọlọ́run ò bínú. Deborah, wọ́n mú wọ́n lẹ́kọ̀ọ́ pàǹdẹ́sàtì, Ọlọ́run ò bínú sí àwọn tó ń gbẹ̀mí èèyàn. Ọlọ́run wá tìtorí pé òun fẹ́ bínú sẹ́nìkan tí ó ya àlùkùrán. My brother, Ọlọ́run wá tìtorí pé òun fẹ́ bínú sí, ó wá pa èèyàn mẹ́rin. Imagine that. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ ẹnu wa o, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ ẹnu wa. Bàbá mi, ẹ má bínú o, tó bá sì wù yẹn lè múwèé kóòtù wá fẹ́mi náà. Ọ̀rọ̀ yẹn wrong gidi gan, ó wrong gidi, ó wrong gidi gan, torí pé Ọlọ́run bínú, torí pé Ọlọ́run bínú sẹ́yìn ẹnìkan. Ọlọ́run wà lágbára débi wípé kó mú ta lọ́lọ́run kó dàpá fún rẹ̀. Ọlọ́run ò bínú wípé látijọ́ tó ti wà nù kóòtù yẹn, kó dẹ àìsàn sí kó pa. Èmi ò argue pẹ̀lẹ́yìn àfa o, àti ó ti ọ̀rọ̀ ti ń fojú wọ̀nyí pé ó possible kó ṣe déédéé pé àwọn lọ́ọ̀yà yẹn gan, I don't know, I don't know. Torí irú mentality wo nìyẹn? Torí pọ́lọ̀ ń bínú síta lọ́lọ́run wá lọ pè èèyàn mẹ́rin. Torí pọ́lọ̀ ń fẹ́ bínú sẹ́dá ẹyọ kan, ó wá lọ pa èèyàn mẹ́rin. Ta ni, ta ni nínú èèyàn? Kí ló jẹ́? Irú agbára wo ló ní? Ọlọ́run wá fẹ́ bínú sí ọ, ó wá fi ìbínú tiẹ̀ lọ pa èèyàn mẹ́rin. Oríṣiríṣi nǹkan ń ṣẹlẹ̀ torí defamation of character. Òun lọ́lọ́run fi wá fẹ́ bínú síta lọ́lọ́run torí pé ó ya àlùkùrán ìwá ni òun wá ní Ọlọ́run ti wá tìtorí pé òun fẹ́ bàtà lọ́lọ́run wí, ó wá lọ mọ́tò wá lọ pè èèyàn mẹ́rin. Ọ̀ọ́ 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 ọ̀, ó lè díẹ̀ o,